For the last time. Oh yeah, now come on. Now let me start with this one. It goes like this. Oníkálukú jẹ̀jẹ́ ewúrẹ́, ewúrẹ́, ewúrẹ́. Oníkálukú jẹ̀jẹ́ àgùntàn, àgùntàn bọ̀lọ́jọ́. Èdùmàrè jẹ̀jẹ́ ọmọ rẹ̀, ọmọ rẹ̀ àmọ́ròrò. Jésù ó bá mi ìrúbọ ẹ̀ṣẹ̀ o. Olúwa ń ṣe bẹ́ẹ̀bẹ́ bí ìta àtijọ́. Àwa la ò sin bàbá bí. Oya, sing your own. One to go.
Olúwa ń ṣe bẹ́bẹ́ bí ìta àtijọ́.
Okay, some of you don't know it.
Àwa la ò sin bàbá bí ìta àtijọ́.
One more time.
Olúwa ń ṣe bẹ́bẹ́ bí ìta àtijọ́.
Come on.
Àwa la ò sin bàbá bí ìta àtijọ́.
Harmonize it.
Olúwa ń ṣe bẹ́bẹ́ bí ìta àtijọ́. Àwa la ò sin bàbá bí ìta àtijọ́.
The last one.
Olúwa ń ṣe bẹ́bẹ́ bí ìta àtijọ́.
Hey.
Àwa la ò sin
Now we break it. Let's break it. One to go.
Olúwa ń ṣe bẹ́bẹ́.
That's right.
Ó ṣe bẹ́bẹ́.
Come on. Oh yeah. Bend down low. This is. Oh yeah now. Come on. Bend down low.
Ó ṣe bẹ́bẹ́.
You are not bending down. Go down. Go down low.
Ó ṣe bẹ́bẹ́.
Come on.
Olúwa ń ṣe bẹ́bẹ́.
Lift those hands up.
Ó ṣe bẹ́bẹ́.
And bend down low.
Ṣe bẹ́bẹ́.
Bend down low.
Ó ṣe bẹ́bẹ́.
Bend down low.
Olúwa ń ṣe bẹ́bẹ́.
Come on now, somebody.
Ó ṣe bẹ́bẹ́. Ṣe bẹ́bẹ́.
Come on. Oh yeah.
Ó ṣe bẹ́bẹ́.
Ọpẹ́ ló ń jẹ bàbá. Ọpẹ́ ló ń jẹ bàbá. Oh yeah, sing your own. One, two, go.
Ọpẹ́ ló ń jẹ bàbá.
This is one more time.
Ọpẹ́ ló ń jẹ bàbá.
Bàbá mi ṣe.
Jẹ́ bọ̀nánà.
Oh yeah now.
Jẹ́ kòrérò.
Again.
Jẹ́ spaghetti.
Bàbá mi tí.
Jẹ́ sọkọlé.
Do you remember?
Jẹ́ coconut. Jẹ́ ṣàwámà.
Somebody. Bàbá mi tí. Hey, come on. Bí ènìyàn lásán. Òde aṣọpẹ́, òde aṣọpẹ́, ọ̀nìkan ṣe lóore kí ọmọ olúbíọ́lì, èmi kan ṣe lóore tí mo mọ̀, òde aṣọpẹ́ o. Now, for those of you who know it, sing it. Oya. I know not everybody will know it, but flow. Come on. Now, we serve the one who is high and mighty. He is the Ancient of Days. He is the Lion of the tribe of Judah. He is greater than the greatest, mightier than the mightiest. If you are excited about him, give him a shout, somebody. And that's the reason why we go to this part of the song. It goes like this. Listen. Hey, Olúwa kú iṣẹ́ o, ó kú iṣẹ́ o, Olúwa kú iṣẹ́ o. Uh-uh, you know it now. Olúwa kú iṣẹ́ o. Sọ́ni kan bí ó ti kú mọ́ rókúrò rétérété. Olúwa kú iṣẹ́ o. You see it? Listen. Ọ̀rọ̀ mi máa dayọ̀ o, ọ̀rọ̀ mi máa dayọ̀ o. Oya, this year, ijó rẹ̀ dà. If God has been good to you, you know He brought you out of a mighty long way. He delivered you from situation. And you know He's good to you. Oya, give him a dance now, somebody. Eh? Now we want to confess first thing. Hold your head and say, Orí mi máa sunwọ̀n, orí mi máa sunwọ̀n o.